Let's pray. Hosanna, Hosanna, Hosanna. Arise, O Lord, and let thy enemies be scattered. In the name of our Lord Jesus Christ, Father, Lord, we give you honor and adoration for your kindness and mercy. We thank you that you have been with us since from our mother's wombs and you are still with us now. Our Father, Lord God Almighty, our Creator, don't forsake us. For in Jesus Christ's name we plead. Amen. Ọlọ́run, a dúpẹ́ pé láti inú ìyá, láti inú oyún ìwọ ló wà pẹ̀lú wa títí dìsìn. A sì bẹ̀ ọ́, má ṣe kọ̀ wá sílẹ̀, dúró tì wá, ràn wá lọ́wọ́, torí a gbàdúrà kan Jésù Kristi Olúwa, àmín. Today, I want to, we're treating dreams. And what I know from many years of experience that a lot of havoc that evil forces do us happens through dreams. So we'll be, now I want to talk about interpretation of dreams. A lot of people have been misled by misinterpretation of dreams. Not all dreams are evil. Dreams come from God. That if you go to Numbers chapter 12, God speaks to people through dream. Satanic agents speak through dreams. And what you have put in your mind so much, your memory can play back a record through dream. Àwọn tí mò ń sọ ni pé ọ̀rọ̀ àlá la fẹ́ máa la fẹ́ túmọ̀ sí, torí pé mo rí pé pọ̀ nínú tó ń ṣẹlẹ̀ sáwọn èèyàn láti ojú àlá ló ti ń wá. Àwọn dẹ̀ ti ta àwọn ènìyàn jọ, ti ṣì àwọn èèyàn lọ́nà nípa àwọn ìtumọ̀ àwọn àlá tí ò nítumọ̀, tí ò fògo fọ́lọ́run. Ọlọ́run máa ń fi àlá báyàn sọ̀rọ̀. Númérì orí 12, Ọlọ́run sọ bẹ́ẹ̀ fúnra ẹ̀. Àwọn ẹ̀mí òkùnkùn máa ń fi àlá ṣèkà fún èèyàn. Nígbà míì dẹ̀kẹ̀rẹ̀, ọ̀nà àlá kẹta ni pé ohun tí èèyàn ti gbé sọ́kàn àbí ohun tí yóò ti wà nínú òye èèyàn, nínú ìrírí èèyàn tipẹ́tipẹ́, ó máa ń padà wá gẹ́gẹ́ bí àlá nígbà tí ọpọlọ àti ọkàn bá ń ṣiṣẹ́, ó máa ń padà wá. Ṣùgbọ́n tí èèyàn bá jí, ìbẹ̀rù dé. So a fẹ́ máa sọ̀rọ̀ nípa àwọn àlá, ọ̀pọ̀lọpọ̀ àwọn àlá tó ti ṣì àwọn ènìyàn lọ́nà, á tú. Ẹ pé kò ṣe gbogbo àlá náà ni Sátánì, Sátánì, Sátánì náà. So we start interpreting dreams. I'll give you dreams has three sides: positive, negative, and neutral. The neutral means the one that you just put in your mind. Your mind is playing tricks on you. Your fear or your expectation. That is your own self. Ohun tí mo sọ ni pé a máa túmọ̀ àlá, àlá rere. Gbogbo àlá tẹ bá rí náà, gbogbo ẹ̀ ló ní rere, ló ní ibi nínú àti èròǹgbà ọkàn. Ó lè jẹ́ ìbẹ̀rùbojo àbí ayọ̀ àbí ohun tí èèyàn ń retí, èèyàn lè gbé sọ́kàn kó di èròǹgbà ọkàn. So Ọlọ́run á máa ràn wá lọ́wọ́, ìyanu á ṣẹlẹ̀. Èyí tí ká gbé kọ yẹ̀wò, èèyàn máa ń jẹun lójú àlá. Nínú Bíbélì, ṣé Ọlọ́run gbé oúnjẹ wá nínú ẹ̀mí? Ọlọ́run gbé oúnjẹ wá nínú ẹ̀mí fún Èlíjà. Mánà ńkọ́, oúnjẹ àtọ̀run wá ni. Èlíjà, áńgẹ́lì yẹn jẹ́ máa jẹun. Ọlọ́run gbé oúnjẹ wá fún Peter ní Ìṣe Àpọ́stólì orí 10. Gbogbo ẹ̀ náà kọ́ làlákàlà, gbogbo ẹ̀ náà ní ikọ́ ní ibi. Ibi tí ò sí nǹkan kan tẹ́lẹ̀tẹ́lẹ̀, Ọlọ́run ní Hagar, Ishmael, òun nìyẹn, omi nìyẹn, omi débẹ̀, wọ́n dẹ̀ bomi ń bẹ̀. Àwọn Mùsùlùmí gbàgbọ́ wípé Maria Múndíá, ìyá Jésù Kristi, nínú ìtàn tiwọn tó dẹ̀ tún wà nínú àwọn Apocrypha, àwọn Apocrypha níwèé Bíbélì tó yọ sọnù, pé inú ibi mímọ́ jùlọ tọ́jú ẹ̀ sí tó fi dàgbà, àwọn áńgẹ́lì ló ń gbóúnjẹ wá fún un. Ó wà nínú ìwé tá à ń pè ní Apocrypha, àwọn ẹ̀yà Bíbélì tó yọ kúrò ní Bíbélì. A máa sọ̀rọ̀ débẹ̀ jọ wájú. So.
Oúnjẹ inú ẹ̀mí wà, oúnjẹ tara náà wà, kò ṣe gbogbo oúnjẹ tí wọ́n bá jẹ inú àlá náà ní ibi. And what I've just said is that even in the book of Apocrypha and in the Islamic books, they believe Holy Mary, Virgin Mary, the mother of Jesus Christ, which they call Miriam, she was locked in the Holy of Holies. When Zachariah wants to go out, that's where they lock her. And angels will feed her. And angels fed her till she grew up. Is that about food? What of the book of First King? Is it First King 19, when the angel was bringing food for Elijah? Or the manna from heaven, the quail from heaven, book of Apostles chapter 10, God brought food for Peter to eat. He said no. When in the resurrection of Jesus Christ, that is John 21, Jesus Christ came and he brought his own bread and his own fish for the children of Israel. So we'll be talking about spiritual food, not just every anything, either the dream of physical, spiritual food. God will help us in Jesus Christ's name. Amen. Let's pray. In the name of our Lord Jesus Christ, Father, Lord, we thank you. We give you honor and adoration for your kindness and mercy. You teach us and you enlighten us, and we shall know the truth, and the truth shall set us free. For in Jesus Christ's name I have prayed. Amen. Ọlọ́run, mo dúpẹ́ ní ọwọ́ rẹ pé ó ṣamọ̀nà wa, ó tọ́ wa sọ́nà. Àwa yóò mọ̀ òtítọ́, òtítọ́ sì á dòmìnira. Ẹ̀mí ìbẹ̀rù bojo yóò sì dágbére fún àti àgbàdo àkọ́ Jésù Olúwa. Àmín. Press the notification bell, like, share, comment, subscribe. Our phone number still remains the same, +234 8034 701232. Once again, +234 8034 701232. My name still remains the same, Apostle Prophet Chaplain Rasheed Onikoyi. See you next time. Shalom. Hosanna, Hosanna, Hosanna. Come down, O Lord, and give your children peace. Olúwa sọ̀kalẹ̀ wá kó fáwọn ọmọ rẹ nísinmi. Àmín.